Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Water parted into two. They were able to walk on dry land like this. And their enemy, thinking they can follow suit, decided to follow suit, and they perished inside the water.
Agbe tó rọ́mọ rẹ̀ dárò ó lélẹ̀. Àlùkò tó rọ́mọ rẹ̀ dòsùn ó lélẹ̀. Ọ̀pá yòókù tó rọ́mọ rẹ̀ kágógó yìí dẹ́ o. Àwa ò lè tàròyìn wọ̀nyẹn ká má bóòlù ṣeré ó lé lé o. Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lẹ́ẹ̀kan sí ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀rí lónìí. Ẹ̀yin tí ẹ bá ti wo live tí a ṣe láàárọ̀ yìí, a ṣe live ránṣẹ́ sí orí YouTube àti Facebook. A fi dúpẹ́ lórí dáadáa tẹ́yìn èèyàn ṣe fún wa lórí ilé ìyá Joshua. A sì tún fi bẹ́ẹ̀ yín èèyàn lórí ọmọ ọkùnrin tí ó gba ẹ̀mí ẹnìkan là nínú àwọn méjì tóun àti Joshua jọ kó sómi. Ọmọdékùnrin yìí, gbogbo èèyàn ló ń sọ fún wa pé ó yẹ ká wá nǹkan ṣe fóun náà. A sì ti bẹ̀rẹ̀ sí ní dáwó lórí ọmọbìnrin yìí, lórí ọmọdékùnrin yìí. Òun náà lẹ́ ń wo àwòrán ẹ̀ yìí. A ti bẹ̀rẹ̀, àwọn èèyàn náà ti ń gbìyànjú díẹ̀díẹ̀. A sì ti sọ pé lágbára Ọlọ́run, iyekíye tá a bá dá títí ọ̀sẹ̀ 2, which is ìparí oṣù yìí, à á pè é sí studio wa ń bí, à á fún lówó náà lójú gbogbo ẹ̀yin èèyàn láti fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Nígbà yẹn, gbogbo ohun tó jọmọ́ ìyá Joshua àti Joshua àti everything yóò die down. A tún wo kí ni next program. Bàbá sì tún rí tó tún yẹ ká ṣe láàárín ẹ̀ náà, á gbé wá. Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin èèyàn. Lónìí, ohun tí mo wá sọ, mo wá bá wọn kídàárò ni, mo wá bá àwa Yorùbá kídàárò, torí pé a ti lùsì ìyá wa kan. Tí n bá sọ pé ìyá wa, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ Olóyè Ìgbòho tinútinú, wọ́n sì tún nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá dọ́kàndọ́kàn. Adájọ́ ni wọ́n, agbẹjọ́rò ni wọ́n jàre, agbẹjọ́rò ni wọ́n. Wọ́n mọ̀ nípa òfin, wọ́n sì jẹ́ nìkan tó nífẹ̀ẹ́ sí ilẹ̀ Yorùbá, tí wọ́n tún nífẹ̀ẹ́ sí kí Yorùbá gba independence. Gbogbo ìgbà tí wọ́n lọ bombard ilé Sunday Igboho, ìyá yìí ṣe gudugudu méje yàyà mẹ́fà. Kódà association àwọn agbófinró, kò sí tó tí wọn ò pa tán lórí ìyá yìí. Wọ́n takò ẹ̀ gidi lórí pé ó support Yorùbá Nation àti pé ó tún jẹ́ agbóhùnsóde fún bàbá wa Sunday Igboho. Ìfẹ́ arábìnrin yìí kò ṣeé fi wé rárá. Wọ́n gbìyànjú ntagbara wọn ká, wọ́n sì gbìyànjú láti rí i pé àwọn harmonize gbogbo Yorùbá yẹn ni pé wọ́n fi Yorùbá ṣọ̀kan. Orí pé kí Yorùbá gba independence náà níyà ìkúlé. Irú ẹni bẹ́ẹ̀ bá wa kú, ó yẹ kí a immortalize nínú channel wa. Orúkọ arábìnrin náà máa jẹ́ Barrister Janet Fashakin. Barrister Janet Fashakin. Àwọn tí wọ́n mọ ìyá yìí dénúdénú gan, tí wọ́n mọ akitiyan tí ìyá yìí ṣe, kódà pàápàá jùlọ nígbà tí wọ́n kó àwọn omíyalé, Ìyá yìí náà ó try, àtolóyè Ìgbòho àtàwọn Lady K, Omíyalé nǹkankan. Ìyá yìí gbìyànjú. Omíyalé mọ ìyá yìí tijútijú, ó sì mọ̀ wọ́n gidi, ó mọ tuntun pa. Bó tẹ̀ tí kò jẹ́ pé láìpẹ́ yìí làwa ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gborúkọ wọn. Mo sì gborúkọ wọn sì kò tí ì jọ oṣù kan lọ kó tó di pé ikú mú wọn lọ yìí. Mo wà shocked nígbà tí mo gbọ́ láàárọ̀ yìí wípé Barrister Fáṣákí ti kú. Kí ni ìyá yìí ṣe? Ta ni ìyá yìí gan? Ẹni tó lè sọ fully, torí pé ọ̀rọ̀ kan òun mo mọ̀ọ́mọ̀ fẹ́ fi ọ̀nà Omíyalé ni, mọ̀ọ́mọ̀ fẹ́ fi ọ̀nà ẹ̀ láti gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, torí pé ó kọ òun títí ẹ̀, ó wà náà àwọn tí wọ́n gbé àtòun àti Lady K. Wọ́n mọ ìyá yìí dé, kódà wọ́n mọ tó tí ìyá yìí pa nígbèsè ayé àwọn àti Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì. Now, mo fẹ́ ká jọ lọ sọ́dọ̀ Omíyalé, ká gbọ́ gbogbo ohun tó sọ lórí ìyá yìí, torí pé ó mọ ìyá yìí gan, ó dẹ̀ mọ dáadáa tí ìyá yìí ṣe fún àwọn nígbà táwọn wà lọ́dọ̀ DSS àti olóyè Sunday Igboho. Ẹ jẹ́ ká jọ lọ sọ́dọ̀ Omíyalé, ká gbọ́ ta nìyá yìí gan àti kí ni wọ́n ṣe. Ó yá o.
Yà jẹ́ mo kí gbogbo ọmọ Yorùbá káàbọ̀ níbikíbi tí ẹ bá ti lóore ọ̀fẹ́ láti máa gbọ́ mi àbí láti máa wò mí kétékété. Adémọ́lá ọmọ mi alẹ́lẹ̀mí ń jẹ́ malẹ́mi lọ́mọ Ìbàdàn lé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun ọbọ̀ Sokoto kẹ̀mbẹ̀rẹ̀ bíi ìjà. Èmi lọ́ọ́ máa gbọ́ kẹ́kẹ́ ogun mọ́sá, ọmọ agbọ́ yàyà mọ́yà. Ṣáájú ohun gbogbo, kí Olúwa kó bùkún orílẹ̀-èdè mi. Orílẹ̀-èdè wo là ń sọ̀rọ̀ nípa ẹ̀? À ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè olómìnira ti ìran Yorùbá tí èmi àtẹ̀yìn tá à ń ṣe ìlàkàkà pé kí Ọlọ́run Olódùmarè kó gbà fún wa. Tèmi sì nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà á délẹ̀ lérè. Mo kí Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ọba tó mọ èdè pàtàkì tó fi dá wa wá sílé ayé, ọba tó sì mọ àsìkò tó ní kálukú á bọ́lẹ̀ nínú ọkọ̀ tá a wà yìí, tó yẹ pé ó nìkan náà ní gbogbo ẹ̀ yé. Mo kí Ọlọ́run o, mo kí Ọlọ́run o. Mo wá kí ẹ̀yin àlè ulamahu warasatul anbiya, ẹ̀yin àfa Ọlọ́run tó hàn àti èyí tó pamọ́, mukadam sheikh, àfa akọ́mọ ń kéwù, àfa akọ́mọ lẹ́sìn, gbogbo mùsùlùmí pátápátá, mo kí yín o. Mo ní asalaamu alaykum warahmatulahi ta'ala wabarakatuhu. Mo kẹ́yìn ìyá mi, bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, rẹ́fúrẹ́ǹdì, bishop nínú ìjọ Àgùdà, ìjọ mímọ́, ìjọ onírìbọmi, Kérúbù and Seraphim, mo kí gbogbo yín, àláfíà Ọlọ́run kó máa wà pẹ̀lú yín o. Mo wá kí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹlẹ́sìn kẹsìn kẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, mo kí yín pé ewé á máa jẹ́, egbò á máa jẹ́, ẹ̀ ní ṣe wéjá, ẹ̀ ní ṣe egbò wà, àlùbáríkà àwọn tó lódùmarè tó kólé ayé lé lọ́wọ́. Mo wá ṣèbẹ̀yìn ìyá mi abọ̀já gbọ̀rọ̀ gbọ́rọ̀, ẹ̀yin abiyamọ tí pọnmọtọ́mọ yìí fi ṣubú, ẹ̀yin abiyamọ tí dúró tọmọtọmọ yìí fi ṣìṣe. Àdó mẹ́ta báyìí làdó ẹ̀yin ìyá mi, ọ̀kan fọ́ ọ̀kan nù, ẹ̀ ń fi kan ṣoore kiri. Èyí tẹ́ ẹ fi ń ṣoore kiri, ẹ fi ṣe àwa ọmọ Yorùbá, ẹ fi ṣe wá lóore owó, ẹ fi ṣe wá lóore ọlá, ẹ fi ṣe wá lóore àìkú tí ṣe baálé ọrọ̀, torí ẹ̀yin làgbà gbanigbani. Ká má rí ikú ọmọdé, ká má rí ikú àgbà mọ́, kẹ́lẹ́yẹ ọmọ síwájú, kẹ́lẹ́yìn kó mọ̀ síwájú, ẹni tí ó daṣọ boni kó mọ̀ ṣáájú ẹni lọ. Ẹrù tàbí àmọ́ èyí tú, ká mọ̀ gbèsè lò ẹ̀yìn kò lé ẹnì kọ̀ọ̀kan wa, ká mọ̀ gbé wa ká wa mọ́lé. Mo kí kábíyèsí Ọ̀nìrìṣà jìgbìnìbí àti àkún aláṣọ àlà funfun gbò, ọ̀jájá fìdí ọ̀tẹ̀ janlẹ̀, ọba Babátúndé ẹni ìtàn Adéyẹyè Ògúnwùsì. Mo kólúbàdàn ilẹ̀ Ìbàdàn, ọba Owólabú Owólabí Ọlákùlẹ́yìn Akínlóye the first. Mo kí yín bàbá, mo fi yín kí gbogbo ládéládé, lóyè lóyè pátápátá ńlẹ̀ káàrọ̀ òjíire. Mo wá kí gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ mo kí bàbá mi Professor Banji Akíntóyè, kí tó tara ṣàṣà kí èjìká tí ọ̀já sọ bọ́ lọ́rùn ẹni májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ, àkùkọ gàgàrà tó gorí àpáta lọ rèé lé téńté, ojú tó lé ojú tó ko, olówó orí ọkọ tó yọ̀ sí ọkọ Adérọ́pò, bàbá Michael, bàbá Yọ̀mídé, bàbá Ronaldo, bàbá Àṣàbí. Májàsọ́lá Àdìsá, mo kí yín o, ká túbọ̀ róòrùn yín sásọpẹ́. Mo wá kí gbogbo ọmọ Yorùbá pátápátá pé a irú n tó ṣe wáyé, Ọlọ́run Olódùmarè á jẹ́ kọjọ́ tó bọ̀ jìnnà síra.
Á jẹ́ kí ọwọ́ tó ṣẹ̀gúsí, á jẹ́ kó gbádùn ọbẹ̀. Barrister Janet Fasakin, wọ́n ṣẹ̀gúsí, àmọ́ wọn ò dó jẹ ọbẹ̀ rẹ̀. Ó mà ṣe o, ó mà ṣe o.
Ọ̀sán já, ọ̀sán ti já, ọkùn ti dọ̀pá, àfèrè òjòkú ẹnu sàrùn sọ̀fọ̀, àgbà tí so mọ́ kòkó, kòkó gbọ́dọ̀ fọ́, alágbà ò gbọ́dọ̀ pa o, sàǹgbà fọ́, wúrà ló sọnù o, ṣẹ́gi mi já, ó já sáàrin jà, bá tiẹ̀ sá, só wa tó lè.
Ẹ̀yin ọmọ Yorùbá, níbo ni ikú Barrister Janet Fasakin, báwo ló ṣe bá yín, báwo ló ṣe pín ní yín tó? Torí ikú Barrister Janet Fasakin, ó dùn mí gẹ́gẹ́ bí ìgbà tí ìyá tó bí mi lọ́mọ kú ni. Torí ẹni tó bá dúró ti ní níjọ́ ogun, ẹni tó bá tó gbani nínú ẹ̀rùn, tó gbani nínú òjò, tó sojú ẹni, tó tún sẹ̀yìn ẹni, bírú ẹni bẹ́ẹ̀ bá a bá pè ní ìyá ẹni, ìyá ẹni ni. Torí tí ọ̀pọ̀ ìyá ò lè ṣe, Barrister Janet Fasakin wọ́n ṣe. Ìbànújẹ́ gorí ẹ̀mí mi, omi léròrò sí mi lójú, ojú mi jojú ẹkún lè sùn, ara mi jára ọ̀fọ̀ mọ́ wá ń pamọ́ra, torí pé tán bá ní ẹni tí ń ro kàn ikú sí ní 50 years to this time ní Barrister Janet Fasakin. Bí n bá gbàgbé, bí n bá rántí, bí mo sì rántí tí mi sì gbàgbé, tẹ́yìn ọmọ Yorùbá náà sì ń bá lọ, ẹ mọ akitiyan tí ìyá yìí kó ní ìgbà tí wọ́n dìgbò lu ilé olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ, ní ìgbà tí wọ́n kó àwa 12 tán kó wa dìgbàdìgbà pẹ̀lú àǹkọ̀ọ̀fù lọ́wọ́ tá a dèrò ìlú Àbújá. Akitiyan ìyá yìí kì í ṣe ń tá a lè fọwọ́ parẹ́. Ẹ jẹ́ n wá bi yín léèrè, ta ni ó dàbí Barrister Janet Fasakin nínú struggle Yorùbá Nation? Ẹ má jẹ́ á parọ́ fúnra wa, we've lost a pillar, a die-hard Yorùbá Nation citizen, a trustworthy leader in Barrister Janet Fasakin. Akitiyan Barrister Janet Fasakin ò kéré o. Èmi ni mo lè ròyìn torí kábíyèsí rẹ̀ Ọlọ́run, kò mọ̀ sẹ́ni tí ò lè wò, kò mọ̀ sẹ́ni ikú ò lè pa. Àmọ́ ní tí kú ṣe fún wa yìí, ó dùn wá, ó dùn èmi personally, torí pé Barrister Janet Fasakin èé ṣe èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run tó lẹ̀mí mi ń gbọ́, ẹni tó ní gbogbo nǹkan, tó ń ṣe gbogbo nǹkan pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ìní Barrister Janet Fasakin. Ẹni tó dúró pẹ̀lú òótọ́ ọ̀nú ìní Barrister Janet Fasakin. Ìgbà tó wà tó wo lọ́ọ̀yà ò tí ì pé l'Àbújá, Barrister Janet Fasakin ò ní ìsinmi títí títí tí owó ìfipé. She's always calling for meeting to ensure that everything goes accordingly. Ó ní pátákó lórí ọ̀rọ̀ Àdògán, ìyàwó Àdògán. Ó ní pátákó lórí ọ̀rọ̀ oníkálukú, ṣètò owó ni dídá tí ẹ dá fún wa ní àbí kíni? Tẹ́ ẹ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, ní ọjọ́ tí a pé ọdún kan, tá a pé ọdún kan tí incident July 4th, that is July 4th, 2022, this woman organized a fundraising tí ò lẹ́jà bákan nú. Ìyá ìsa gbogbo agbára láti ọ̀nà àwa méjèèjìlá tá a lọ sàbújá àti Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ àti àwọn tó dolóògbé látàrí tó ṣẹlẹ̀ ní July 1st.
Who is going to replace this woman? Ẹ má jẹ́ àparọ́ fúnra wa. Her death may give us a setback because she's always working to ensure the reality, the actualization of Yoruba nation. Ìgbà tí Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ wà nínú àhámọ́ ní Benin Republic, wọ́n á tún send àwọn document míì sí mi, màá tún sáré lọ DocuSign ẹ̀. Wọ́n á tún ní ṣe báyìí, kí n ṣe báyìí, kí n ṣe báyìí, kí n ṣe báyìí. We've lost a rare mother. She's a mother. Ọ̀rọ̀ Barrister Janet Fasakin, ó sì ń yà mí lẹ́nu, ó sì ń ṣe mí léèmọ̀, ó sì ń ṣe mí ní kàyéfì pé bó o ló ṣe jẹ́, irú ikú wo ló pa Barrister Janet Fasakin? Wàláhì tàláhì súnmọ́bìláhì lẹ́dẹ́láhì ìlàhùwà, olóyè Sunday Ìgbòho ti pàdánù ìkan lára àwọn strongest pillar tí wọ́n ní. Yorùbá Nation ti pàdánù ìkan lára the most hardworking pillar tí wọ́n ní. Àníṣe ẹ dá mi lóhùn, ta ló fẹ́ replace woman yìí? Who is going to replace this woman? Barrister Janet Fasakin. Kò sí orúkọ tí àwọn kan ò pe ìyá ìtọ́. Wọ́n pè lóní eye service, wọ́n pè lónígbá, wọ́n pè lọ́rẹ́ oníàwo, látàrí pé kíni? Látàrí pé ń sa gbogbo ọgbọ́n, gbogbo agbára tó ní láti rí wípé ìran Yorùbá ò jìyà. And mind you, she's a lawyer, for crying out loud. She's also an evangelist. She's living comfortably in America. Kí wàá ló lè máa prompt wọn láti máa jà fitafita fún ìran Yorùbá pé ká bọ́ lóko ẹrú? Kí nìkan náà? And look at it now, we've lost her. We have lost her. Who will now be like her? Wúrà gidi ìnìyà Janet Fasakin jẹ́ nínú struggle ìran Yorùbá. Mo mọyì èèyàn tá ń pè ìyá yìí lóríṣiríṣi ọkọ̀. Ara wọn ní ẹ̀yìn dúkìá ń dọ̀tí. Kò sórúkọ tá à ń pè ìyá yìí tán. To the extent that she has to sue some people. Tẹ́mi ìyá tó wá padà ń bẹ̀ wọ́n pé ìyá ìsànà fi wọ́n lẹ̀, ẹ kàn ẹ máa wò wọ́n, ẹ sọ̀rọ̀ ayé dàkìtàn tí ẹ lè dalẹ̀ sí gẹ́gẹ́ bó lóye Sunday Igboho ṣá ṣe ń ṣe. I don't really know. I can't figure it out now. Orí mi tiẹ̀ ń dá yí. The why Barrister Janet Fasakin? Kí ló dé tí ikú èé pa òṣìkà? Kí ló dé tẹ́ jẹ́ pé olóore èèyàn dáadáa ni ikú máa ń pa lásìkò tí ò yẹ? Lásìkò téèyàn bá ń gbádùn wọn, ìníkú máa ń pa wọn. Ẹ wá jẹ́ kíkú Barrister Janet Fasakin kó jẹ́ ẹ̀kọ́ fọ́pọ̀ èèyàn pé àwáyé ikú kan ò sí, dandan gbogbo wa lákú. Ìdí Barrister Janet Fasakin dáadáa tó ṣe ńlọpọ̀ wá ń ròyìn yìí. Dáadáa tá a ṣe sí nkí àtẹ̀mí tí wọ́n jẹ́ ń gbé sílùú Àbújá. Dáadáa tá a ṣe sí nkí olóyè Sunday Igboho ṣá. Táàjọ olóyè Sunday Igboho ṣá ó jẹ̀yà yìí gbé. Dáadáa tá a ṣe sí ọ̀pọ̀ èèyàn tá dúró kí là ń sọ yìí o? Kí la fẹ́ sọ nípa tiẹ̀? Bí kú bá tiẹ̀ wá pa ojú ẹnìkan dé ní ìsìn, kí ni tó fẹ́ sọ? Kí ni tó fẹ́ kán wí nípa ẹ̀? This woman touches so many lives. I remember sometimes he wants to see my call. Woman yìí máa fún mi lówó. That is Barrister Janet Fasakin for you.
She doesn't want to hear you are going through pains. She's always ready to offer assistance. Wọ́n máa ń wà ní gbogbo minute láti ṣe ìrànlọ́wọ́ fọ́mọlàkejì ni. Orin kí là wá kọ sí gbẹ̀du? Àrọ́wà kí la fẹ́ ṣe fún mọ̀lẹ́bí Barrister Janet Fasakin? Àrọ́wà kí la fẹ́ ṣe, la fẹ́ sọ fún àwọn ọmọ Barrister Janet Fasakin? A ní ta fẹ́ ṣe ju pé kọ́lọ́hún nínú àánú rẹ̀ kọ́rọ̀ yín lójú. Gbẹ̀yìn ọmọ Yorùbá, bí orílẹ̀-èdè tá à ń pariwo láti gbàbọ́ bá bọ́ sí i, ẹ jẹ́ á máa mọ̀ pé nínú àwọn mọ̀lẹ́ gbàgbé nínú struggle Yorùbá Nation òní Barrister Janet Fasakin. And mind you, we still have some living legends that sacrifice ara wọn fún struggle Yorùbá Nation. Their wealth, their time, and their energy. Irú wọn ni Sami Japan, Adétòkúnbọ̀, Àbọ́lá Tòkúnbọ̀. Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀. Ẹ mọye key players tá a ti pàdánù sọ́wọ́ ọkú tí kú ti mú lọ nínú struggle Yorùbá Nation. Ẹ mọ̀ wàá jẹ́ títí tí gbogbo wọn ó gbé. This woman, Barrister Fasaki, really tried. She did everything within her reach láti rí wípé àwọn lò ó láti promote Yorùbá Nation and to support every Yorùbá citizen tó bá come across wọn. Èmi as a person, inú tèmi bàjẹ́ torí pé mi ò expect ẹ̀. I got the news in the evening and I was shocked. Mo tún láti bè lọ́wọ́ ẹni tó sọ fún mi pé ta lẹ ló kú, Barrister Janet Fasakin àbẹ́lòmí àbí Fasakin míì lẹ́fẹ́ sọ ni. But kí la fẹ́ ṣe? We love her, but God loves her most. Kò sí kò sẹ́ni náà nù wa táàrí ikú tó fẹ́ pa Barrister Janet Fasakin báyìí táwa sọ pé kíkú ó mú wa instead. Kò possible, it's not possible. Mo gbàdúrà, may her soul rest in perfect peace, because it's very hard to believe.
Àgbà tí so mọ́ kòkó, kòkó.
Jerryson Production.
Ọ̀sán já, ọ̀sán ti já, ọkùn ti dọ̀pá.
Àbàrẹ̀ ìmọ̀jòkó ẹnu sàún sọ̀fọ̀.
Àgbà tí so mọ́ kòkó, kòkó gbọ́dọ̀ fọ́, alágbà ò gbọ́dọ̀ parun. Ṣàǹgbà fọ́, wúrà ló sọnù o, ṣẹ́gi mi já.
Wúrà ti sọnù, wúrà ó ti sọnù. Wúrà ni ìyá Janet Fasakin. I swear to God, I don't know what to say. I'm just talking. Mi mọ tí mo fẹ́ sọ, mo kàn ń sọ̀rọ̀ ni tòró só sí mi lẹ́nu, ó tó buyọ̀ sí. It is unbelievable. What could cause her death? Ṣáà ní Barrister Janet Fasakin ò lówó ni? Ṣáà ni wọn ò rí ìtọ́jú tó ni? Ṣáà ni wọn ò ṣe nǹkan kan ni? Torí ibi tán wà gan nílùú ìtọ́jú. But when God says it's time, kò sí ní tẹ́nì kankan fẹ́ ṣe.
A striker is gone. A defender is gone. A midfielder is gone. Free role ní Barrister Janet Fasakin, free role ló ń gbá nínú team Yorùbá Nation. Ó gbè pé, ó gbè é bú, ó gba gbogbo ẹ̀. Ìgbà kankan ní à ó ṣe jóǹgá ní ògbólóyè Sunday Igboho kẹ́kẹ́ ìgbà kan àwo kan, all that. There was a time she was calling to a conference call. Mo wà ń bẹ̀ tọ́jà ń gbé woman ìṣepè lórí tí ó mọ̀. Yorùbá. She was sometimes called a betrayer because she gave Olóyè Sunday Igboho full support. Ó mà ṣe o. Barrister Janet Fasake, we love you, but God loves you most. Yeah, there is nothing we can do. A fẹ́ràn yín. Tọ́lọ̀ náà mọ̀ pa a fẹ́ràn yín. Àmọ́ kò sí ní tá a fẹ́ ṣe. Ọlọ́run ló dá yín lọ́mọdé tó ń fi dá yín. Wọ́n sì bọ̀ wọ́n ní ká kú lọ́mọdé kó yẹni ó sàn ju ká dàgbà ká wá dàgbà òfò lọ. What pains us most is that you left us at the time we needed you most. Torí inú omi ọgbọ́n, omi ìmọ̀ tẹ́ ẹ ní, a sì ń mú lọ́wọ́. Òòrùn yín ń sásọ lọ́wọ́, ọ̀pọ̀ aṣọ ò tí ì gbẹ. Because tó bá bí bàbá mi Professor Bánjí Akíntóyè pé à ń wo gan nínú àwọn tẹ́ ń wò gẹ́gẹ́ bí backbone, tẹ́ ń wò gẹ́gẹ́ bí akíkanjú ọmọ, I know before she mentioned four or five people, he will mention Barrister Janet Fasaki. The same thing Olóyè Sunday Igboho. The same thing. Ìwà wo ló fẹ́ dàbí Barrister Janet Fasaki? Máa tẹ́ra ẹ̀ ṣáà mọ gbogbo yìí. Àwọn ìyá kan ni mo tún mọ̀ báyẹn. Because èmi náà kádírù àwọn ìyá tí mo tún mọ̀ yẹn náà, kátáwọn náà ní owó tó Barrister Janet Fasaki ni. Àwọn náà wọ́n tó máa ṣe ju bá ṣe ń ṣe lọ. Wọ́n á gbà ládùúgbò kọ́ ló máa fún wa lówó. I don't want to mention names. We've lost a rare gem. Yes. Gold ní Barrister Janet Fasaki. Gold ni tó ṣòro láti rí, tó wọ́n. Most things a kàn fi rẹ́rìn-ín. Gbàtà kúrò detention l'Abuja, she was one of the between one and two people tó kọ́kọ́ fún wa ní call, tó ṣe video call pẹ̀lú wa, tínú wọn dùn wípé, "Thank you God, these people are out, that we gain freedom." She was so happy, rolling on the floor to celebrate her freedom. Not only that, she made sure little contributions were made from her own personal purse. Eh? Now we lose her. Kò wù wá o, Ọlọ́run àtò ọbí.
Ọ̀sán já, ọ̀sán ti já, ọ̀run ti dọ̀pá, àfìrìgbòjò kú ẹnu sàrùn sọ̀fọ̀. Àgbà ti so mọ́ kòkó, kòkó gbọ́dọ̀ fọ́, alágbà ò gbọ́dọ̀ pariwo. Ṣàǹgbà fọ́, wúrà ló sọnù o, ṣẹ́gi mi já, ó já sáàrin jà. Bá tiẹ̀ sá, só wa tún lè pè ní, ó jọ bí ó lè dàbí o. Màmá Ìyá níyà ní màmá lásán kọ́, àkàndá Ọlọ́run.
Àkàndá Ọlọ́run ní Barrister Janet Fashakin. Mo fọba tó ní mi búra, àkàndá, àkàndá gidi. Irú wọn dẹ̀ rí ẹ̀ láti rí irú wọn rí ẹ̀. Mẹ́yàn kan bá ní Barrister Janet Fashakin ò gbìyànjú nínú struggle Yorùbá Nation tó, ẹni yẹn ń pa lálẹ́nu ni. Ó náwó ara ẹ̀, ó ná time ara ẹ̀, ó tún máa ń ṣàdúrà lóòrèkóòrè. Lóòrèkóòrè pẹ̀lú prayer warriors láti rí wípé ọ̀fọ́n ẹ̀ kankan ò fìrù nágbá lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àwa ló mọ̀ pé Barrister Janet Fashakin ọ̀ṣẹ́gùsí kò ní í dúró jẹ́. Ta ló mọ̀? Ìlú ló fi jẹ́ pé ká gbáyé ṣe rere. Ìwọ òṣìkà tó yí dóborí, bọ́ba yóò rí ẹ, tọ̀run wò ẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ̀jẹ̀ sínú tẹ́ ń tutọ́ funfun jáde nínú Yorùbá Nation, Ọlọ́run rí yín. Mò ń bọ̀ wá, Ọlọ́run kì í yá lógún ọdún. Tí Barrister Janet Fashakin ló dé ńlá ń sọ dáadáa ń pa rẹ̀ iṣẹ́. Kí la fẹ́ sọ ń pa tiẹ̀? Kí la fẹ́ sọ? She was a committed, ah, ó mà ṣe mọ tí mo fẹ́ sọ mọ́. Àníyàwó mi tún jíṣẹ́ Barrister Fashakin nígbà mo ti detention di pé, ah, èèyàn kan pè wọ́n ní Barrister Janet Fashakin. She was even planning to do asylum for me. Mi ẹ sá asylum, mi ò fẹ́ asylum, mi ì fẹ́. Ká ní mo ní mo fẹ́ ní èmi náà bá wà l'Amẹ́ríkà, bọ̀bọ̀ ní mi ì fẹ́ asylum torí bá méjì sì kọ́ tèmi yé mi. Before I came back, she was calling my wife, calling everybody láti fi wọ́n lọ́kàn balẹ̀ pé àwọn ọ̀sà gbogbo agbára àwọn láti gbà wá jáde nínú detention. And she did. Bá a ṣe ń pe case ní Nàìjíríà, Barrister Fashakin coordinate. Bá a ṣe ń pe case ní ECOWAS, bá a ṣe ń pe case ní World Criminal Court. Báwo la ṣe fẹ́ ṣe tí èèyàn mẹ́ta yóò fi dúró méjì méjì? Báwo la ṣe fẹ́ ṣe tá a ríru Barrister Janet Fashakin padà nínú struggle Yorùbá Nation?
Ibẹ̀ yẹn gan-an ni kókó nǹkan tó yẹ ká béèrè lọ́wọ́ ara wa. Mo wá fẹ́ kó o béèrè lọ́wọ́ ara rẹ lónìí, kémi náà kí n béèrè lọ́wọ́ ara mi. Eléyìí jẹ́ n tó bá gbogbo ọmọ Yorùbá lójijì, akíkanjú obìnrin. Mo rántí nígbà tí àwa kan kó ara jọ nígbà náà lọ́hùn, mi ò ní dárúkọ, nígbà tí olóyè Sunday Igboho, tí à ń wò wípé ìjọba Nàìjíríà wọ́n ń ṣe eléyìí tó wù wọ́n lórí ọmọkùnrin náà nígbà tó wà ńlẹ̀ Benin. Àwa kan wá kóra jọ, ṣùgbọ́n kó tó di wípé a kóra jọ ọ̀hún, wọ́n ń pe bàbá kan ní lọ́ọ̀yà Ọmọjọlá. Mo gbé wá sí orí program. Àwọn olólùfẹ́ bàbá àròpọ̀ rí ẹ rí lọ́ọ̀yà Ọmọjọlá, ẹ lè gbàgbé, torí wípé lára àwọn akíkanjú èyí tó ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá nìyẹn. Ìgbà tí mo gbé lọ́ọ̀yà Ọmọjọlá wá, bàbá kan wá pè wọlé. Ó ní ṣé ó wá dẹ̀ ti Yorùbá wá ti bàjẹ́ tó yẹn ni? Òun rí wípé àwọn Yorùbá ní lọ́ọ̀yà tó gbóná. Ó wá dárúkọ ìyá wa Janet Fáṣákin náà, ó dárúkọ mọ́ wọn.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo béèrè lọ́wọ́ lọ́ọ̀yà Ọmọjọlá. Ẹ̀yin èèyàn, ẹ lọ wo, ẹ lọ check ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ lọ check fact ẹ̀. Yorùbá Kingdom TV, ẹ lọ check fact ẹ̀. Tí nǹkan tí mò ń sọ yìí tó bá jẹ́ pé irọ́ ni mo fi ń pa, ó wà ńbẹ̀, kò lè kú, fact ẹ̀ wà ńbẹ̀. Mo wá sọ béèrè lọ́wọ́ lọ́ọ̀yà Ọmọjọlá ní live program yẹn wípé ẹ gbọ́, call tó ń pè wọlé yìí sà, ó wá ní bóun mo ṣe ń bá òun sọ̀rọ̀ yìí, òun ní COVID, àkókò COVID ni, pé ṣùgbọ́n òun gbìyànjú. Ìgbà tó dẹ̀ di ọ̀sẹ̀ tó tẹ̀lé, mo dúpẹ́ lọ́ọ̀yà yẹn lọ́pọ̀lọpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn wọ́n ti lé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n ń jàjàǹgbara yìí pẹ̀lú ìwà wọn, wọ́n ti lé wọn sẹ́yìn. But Yorùbá ni wọ́n. Ọ̀pọ̀ ló fọwọ́ lẹ́rán tán wà lẹ́yìn fẹ́ǹsì. Wọ́n dẹ̀ gbé ìgbésẹ̀, la bá kó àwọn kan jọ. Bàbá kan wà láàárín wọn ńgbà náà, láàárín wa ńgbà yẹn. Bàbá yẹn ló tó wọ léèsì àtijọ́ kan tó lóun lọ sí United Nations, tó ń tàn wá jẹ. Ó gbàgbé ikú, ó gbàgbé ọjọ́ àti sùn, àgbàlagbà tí ì ṣọmọ kékeré. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí n bá fi parọ́ ńbẹ̀, torí ikú ìyá wa yìí, ikú ìyá wa yìí, Tèmi Smart, mo kí yín sister mi, ṣé ẹ ti dé láti ilé? Tẹ́ ẹ bá dẹ̀ tí dé, láyọ̀ lẹ máa dé o. Ó dùn mí. Ẹ mọ ìdí tó fi dùn mí, òun ni mò ń mú bọ̀ yìí o. Ṣùgbọ́n dídùn tó bá tiẹ̀ dùn mí, ìyá yìí ti wà nípò òótọ́, òun ti better ju èmi lọ báyìí. Mummy Janet Fashakin, ó ti better ju èmi àti ẹ̀yin lọ nítorí wípé ìtura ti dé. Oko etílé, oko etílé kò rọ́wọ́ wàhálà yẹn mọ́. Ẹ̀yin ọmọ ńbo lẹ wà, kò rọ́wọ́ wàhálà yẹn mọ́. Ah! Bí dẹ̀ ń dùn mí o. Ah! Kò sí yẹn nígbésí ayé ẹ̀ mọ́. Ee, Tinubu ti bayé jẹ́ o, kò sí nínú, kò kàn án. Kamala Harris ló yẹ kó wọlé, ee, Trump ló máa wọlé, kò sí èyí tó kàn ìyá ń yá mọ́. Ẹ ló mọ̀, ẹ jọ kóòtù tẹ́ ẹ bá mi lọ yẹn ńkọ́? Màmá ò rọ́wọ́ kóòtù mọ́, kò rọ́wọ́ làásìgbò ayé nítorí wípé Ọlọ́run fún ara ẹ̀ ti gbé ayé ṣépè. Àwọn kan á sọ wípé mo bẹ̀rẹ̀ ná, a jẹ́ pé o ò ka Quran, o ò ka Bíbélì, o ò dẹ̀ ka odù Ifá nìyẹn. Ayé wà nù làásìgbò. Àwọn kan wọn ò ní like ètò yìí, wọn ò dẹ̀ ní pín torí wípé ibi tó yẹ kéèyàn máa lọ sí jù, ibi tí wọ́n ti ń sin òkú ni. Kéèyàn lọ kẹ́kọ̀ọ́, kọ́kàn èèyàn wálẹ̀. Gbogbo kakandú, mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n, mo fẹ́ kọ́lé eléyìí, mo fẹ́ ṣe eléyìí, mo fẹ́ ṣe tọ̀hún. Bẹ́ẹ̀ ni bàbá mi Peter George, àwa tó kù ní ẹ̀yìn ní ká múra gẹ́gẹ́ bí bàbá yìí ṣe sọ. Ẹ jẹ́ kí n gbé nǹkan tó sọ yẹn jáde. Àwa tó kù ní ká sán ṣòkòtò wa. Mo fẹ́ dogún, èmi ló kàn, èmi ni ò kàn, èmi ni mo ṣe kinní kan. Ìyá yìí kàwé, ó bímọ, ó nílé, ó lọ́nà, agbẹjọ́rò tó dáńtọ́. Àwa kó àwọn èèyàn wọ̀nyí jọ, àwa kówó jọ. Àwọn lọ́ọ̀yà tó wà ńbẹ̀, Janet Fashakin, lọ́ọ̀yà Ọmọjọlá àti lọ́ọ̀yà Ọjà Ọmọ, òun ń gbé nílùú Ghana. A bá bẹ̀rẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀, ṣé ẹ mọ̀ pé èmi ò dá kan mọ̀, èmi ò mọ̀fin. Tán bá ti dé, tán bá ti wà ńbẹ̀, a lè gba wákàtí 7 nígbà míì, a lè gba wákàtí 8. Ìyá yìí kò fi gbá kan bọ̀kan nú. Ó ní nítorí pé òun ò sí ní Nàìjíríà, òun àti Ọmọjọlá wọn á ṣiṣẹ́ papọ̀, òfin international, wọn á ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Ọmọjọlá. ECOWAS court náà gbé ìjọba Nàìjíríà lọ sí. Ẹ Google ẹ̀, Ẹni kí ló gbẹ̀yìn? Ẹ kàn Google, ẹ lọ béèrè lọ́wọ́ Google yìí pé kí ló gbẹ̀yìn ẹjọ́ tí ọmọ Yorùbá ní diaspora tán gbé ìjọba Nàìjíríà lọ sí ilé ẹjọ́ nítorí olóyè Ìgbòho. Kí ló gbẹ̀yìn ẹ̀? Ẹ lọ wo ìdájọ́ yẹn. A na Nàìjíríà mọ́lé ni, a nà wọ́n pa. Wọ́n dẹ̀ sọ pé kí wọ́n sanwó òtanràn. Ìyá Janet Fáṣákin, akíkanjú obìnrin. Ìyá Janet Fáṣákin, àjọṣe wọ́n jọ ṣiṣẹ́ yẹn ni. Mo rántí nígbà tí wọ́n ń kó àwọn èèyàn lọ sí Jerusalem. Ó ní ọmọ mi kan, adopted child, tí mo fẹ́ mú wá. Mo pe ìyá yìí ní kí n má worry, tí n bá ti ṣe nǹkan báyìí, tí n bá ti ṣe nǹkan báyìí, kò béèrè kọ́bọ̀. Gbogbo àwọn èsì tó fún mi, kò béèrè owó kankan. N tó wá jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ yìí, ó kù ìṣẹ́jú 5 tí mo fẹ́ lò. N tó jẹ́ kí n mú ọ̀rọ̀ yìí wá ni wípé bàbá mi Peter George, kò ní bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ fún yín. Bàbá mi Adébáyọ̀ Abímbọ́lá, ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni Tèmi Smith, àwọn èèyàn tó wà níbí wọ́n ń jẹ́rìí sí nǹkan tí mò ń sọ yìí báyìí. Sister Tèmi ń jẹ́rìí sí nǹkan tí mò ń sọ yìí. Bàbá mi Peter George, wọ́n náà wọn ò gbàgbé. Now, n tó wá jẹ́ kí n sọ ọ̀rọ̀ yìí, ẹ má bínú fìlà yìí. N tó wá jẹ́ kí n sọ̀rọ̀ yìí ni wípé mo fẹ́ ránṣẹ́ sí èèyàn kan ni. Mo fẹ́ ránṣẹ́ sí èèyàn kan. Olówó kì í ṣe mòwe ara ẹ̀. Ṣẹ́rí ìyá Janet Fáṣákin, òun ló wà nípò òótọ́ báyìí. Àwa tó kù lẹ́yìn la tí ì mọ ikú tó máa pa wá. Bàbá kan ń bẹ nínú committee yẹn nígbà tá à ń ṣe ẹjọ́ yẹn, òun ni chairman committee yẹn. Gbogbo nǹkan tá a bá ti ń ṣe, á wá lọ máa sọ fún àwọn atiláwí. Ó wà láyé báyìí o, kó máa gba lẹ́sìn ní lọ́dọ̀ ọkú. Wọ́n pẹ̀lú àwọn tó ń dojú ọ̀rọ̀ Yorùbá Nation bolẹ̀. Ó pẹ̀lú àwọn tó ń set Ìgbòho pé kí Ìgbòho kó òkú tọ́nu kó wá ṣe ẹ̀ kí láti pè rally kán bá lè pa Ìgbòho sèkó ńgbà yẹn náà lọ. Mo wà nínú meeting kan tí mo pariwo, Ìgbòho ní, "Ah, bàbá wòlíì nìyí, ẹ máa gbàdúrà." Mo ní mi ò gba àdúrà kankan, ó lọ ibì kankan. Àwọn èèyàn kẹ́nu bọ̀ mí yáyáyáyáyáyáyá. Ìyá Janet Fáṣákin, ó pẹ̀lú obìnrin tó kọ́kọ́ jáde tó sọ wípé ẹni tó fẹ́ tú Yorùbá Nation ká mọ̀ leléyìí, ẹni yìí mọ̀ ni. Kò sépè tán gbé bàbá àròpọ̀ oríṣẹ́ ṣe é gbàgbé. Kólúwa ó dẹlẹ̀ ire fún Janet Fáṣákin. Ògbóná gbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín. Nígbà tó yá, ìyá yìí jókòó pé oko etílé, oko etílé. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tí ìyá yìí sọ, ṣé kò máa ṣẹlẹ̀ báyìí? Ọ̀lẹ́dàrún pẹ̀lú tí ń ṣọmọ Yorùbá. Ipò, ipò, ipò. Kéèyàn máa forúkọ Ọlọ́run purọ́ pé ẹ̀mí mímọ́ ló sọ fún un pé ẹ̀mí mímọ́ máa gba orílẹ̀. Ọlọ́run sọ fún un, òun nìkan lọ́lọ́run bá sọ̀rọ̀, Ọlọ́run ò bá èèyàn kankan sọ̀rọ̀ mọ́. Ẹ wo ìgbésí ayé church ní Nàìjíríà. Àwọn kan á sọ wípé Ọlọ́run sọ fún wọn wípé, àwọn kan sọ pé àwọn ní phone number Ọlọ́run lọ́wọ́ láwọn wòlíì ńláńlá ní Nàìjíríà láfíríkà. Mo kí yín bàbá mi Isabella Oyin Kanṣọ́lá, ojú òní tì yín. Wọ́n fọ̀rọ̀ ń sùnyàn, ṣùgbọ́n Janet Fáṣákin ó sọ̀rọ̀ náà bó ṣe yẹ kó rí nígbà náà lọ́hùn. Òun ló jẹ́ obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ dojú ìjà kọ àtìláwí obìnrin kàí. Kọ́lọ́hún ó fọ̀run kẹ́ Janet Fáṣákin, kó dárí ẹ̀ṣẹ̀ ẹ̀ jì í, kó jẹ́ kí àwa tá a kù lẹ́yìn ká ronú wípé kò sí nǹkan kan láyé yìí. Bàbá yìí gbé ó lọ sí Ó lọ sí ìpàdé kínní, ibi ìpàdé, bóyá ìpàdé àdúgbò ló lọ ní New York tó lòun lọ sí, ó wá ń ya fídíò. Mo try àti wá fídíò yẹn, mi ò rí. Ó wá ń ya fídíò, ó ń tàn àwọn èèyàn jẹ, ó tàn àwọn èèyàn jẹ. Àgbàlagbà tó wọ léèsì Ìkẹjà, léèsì àtijọ́, ó lọ sí tó lòun lọ ń ṣe kó wọ́n ràn òun lọ pé Yorùbá Nation ló ràn òun lọ. Ìyá Janet Fáṣakin pẹ̀lú àwọn tó dojúkọ àwọn tó wá fẹsẹ̀ burúkú ba Yorùbá Nation, kò sí orúkọ tó ń sọ ìyá ẹ̀. Ẹni ẹlẹ́ni ti fi yín lẹ̀, ó ti lọ, ó ti fi yín lẹ̀, ó ti lọ. Òun ló ní àlàáfíà jù báyìí, ọkàn ẹ̀ mọ́, kò tán ọmọ Yorùbá jẹ, ọkàn ẹ̀ mọ́, inú ẹ̀ mọ́, kò tán ọmọ Yorùbá. Ṣe rí Janet Fáṣakin ní kinní kan, ó máa ń sọ̀rọ̀ wá ni. Ṣe rí ẹni tó bá dẹ̀ ti ń sọ wá, àwọn èèyàn máa ń kórìíra ẹ̀ bí èmi báyìí. Gbà mo sọ ń gbà yẹn, èpè èpè lórí program, àwọn èpè olóbùkún ni àwa ò wá pò. Mi ò tí ń kọ oúnjẹ wo mo fẹ́ jẹ sínú mi. Bí mo jẹ $10 màá yó, ó tún lè dọ̀là. Kí là ń wá ayé ìmáyà fún gan? Kí là ń gbé tá à ń gbìn gan? Ó yẹ kọ́mọ Yorùbá ó ti bọ́ báyìí. Bàbá dìbọnkà, bàbá kìnnì kan, ẹnìkan ti kìnnì kan, ìyá yóò dúró níbi tí wọ́n ti máa bà Yorùbá Nation jẹ́. Èmi mo mọ̀ dáadáa. Lára àwọn nǹkan tí ó bà mí nínú jẹ́ ni wípé àwọn èèyàn kan sì wà, bí mo ṣe ń sọ fún yín, tán fẹ́ ká bọ́. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Ìdí ẹ sọ pé kí ni ìdí ẹ̀? Ìdí ẹ̀ ni wípé irọ́, ipò, deceptions, egocentrics. Èmi ni mo kàwé jù, kò sẹ́ni tó ṣe kíní kan jù mí lọ. Kíní kan. This is the problem that we are having. But this woman, Janet Fashakin, she never once stand at the back of a finger. Ìjẹ́rìí ayé ní ti àlìkìámọ̀. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni, bàbá mi Peter George, ayé ò fó lóòótọ́, wọn ò fẹ́ rárá rárá, wọn ò fẹ́, wọn ò fẹ́. Ẹ wo ibi tá a bára wa dé báyìí ní church. Ẹ jẹ́ kí n fi kinní kan hàn wá sàmọ̀. Ẹ má bínú torí mo ti sọ pé just couple of minutes mo fẹ́ lò, but mo láti fi kinní hàn wá, mo láti fi kinní hàn wá, mo gbúdọ̀ fi hàn wá ni, torí mo like fact. Ẹ jẹ́ kí n fi hàn wá. Ok, ten ó ti load. Ẹ jẹ́ kí n gbé síbí báyìí. Mo fẹ́ kẹ́kàn wo kinní ni, mo fẹ́ kẹ́kàn gbọ́. Ọmọ ìlú mi gangan, ọmọ ìlú mi, brother mi gangan ló lọ ṣe fídíò yìí. Ẹ máa gbọ́ o.
Hello guys. Mo fẹ́ dá gò dédé gbé ṣe rí property owó property bọ̀ guys. This is Michigan in UA, United States, Michigan. This area is I think a Three River in Michigan, United States. This building is initially a church. This building is initially a church. At least you can see a sign of cross on the door, and this is how big the property is. See, this is how big the property is. This is actually a church, initially a church with a very maybe large, this should be about maybe about 1,000, maybe about 500. This is about 500 seats. And do you know the funny things? My assignment here today is to come and give them internet. And when I go here, I have to learn that the church is being sold. The soul of the church for private use because people are not coming again. Because people are not coming again. They sold off the church for private use. So the owner now, the new owner, are trying to reconvert the whole church building to a home. You see? They wanted to convert the church building to a home. And that is their warehouse. You see how big the church is?
Now, Kí ló dé tí mo mú ọ̀rọ̀ yìí wá? Èmi àtẹ̀yin, ìyá Janet Fáṣakin ti wà lórí òtítọ́, ó ti sinmi. Kò sí ṣọ́ọ̀ṣì lọ́la o, ẹ gbọ̀ngàn gbọ̀ngàn, ẹ̀yin interfaith ẹ máa bọ̀. Ó ti ṣe tiẹ̀. Ó kù sọ́wọ́ ẹ̀yin ìkà tẹ́ ẹ fẹ́ kí Yorùbá kó kú sóko wá jẹ nítorí tẹ́ ẹ fẹ́ jẹ. Ẹ̀yin pásítọ̀ ìsọnù, ẹ̀yin wòlíì ìpọ́njú, ẹ̀yin pásítọ̀ ńláńlá tẹ́ wà Nàìjíríà, torí n tẹ́ ẹ fẹ́ jẹ tẹ́ ẹ sọ́tọ̀ fún ìjọba Nàìjíríà. Àwọn tó mú Bíbélì wá, tó ń kó wa lẹ́rú, tó ń bá ìyá wa sùn, tó ń bá wọn, tó ń fi kọ́kọ́rọ́ sí wa lẹ́nu, ṣùgbọ́n wọ́n á wá gbé ẹ̀sìn wá bá wa bí ìgbà tá a bá sọ pé a ò mọ Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀ láfíríkà, bí ìgbà tá a bá sọ pé a mọ Ọlọ́run. I am a clergyman to the core, but I am not a religious clergyman. So ẹ̀yin tẹ́ ń forúkọ Ọlọ́run tẹ́ ẹ fi wá da Yorùbá nation rú, ẹ gba lẹ́sìn ní lọ́dọ̀ ọkú èyí tó wá mú Janet Fáṣakin lọ, torí ìyá ìké tó ń gbà yẹn. Ọkàn yín lọ́dọ̀ inú yín a máa sọ fún yín báyìí wípé ẹ dẹ̀ ń bú wa ń gbà yẹn o. Inú yín, ikú òun lè rí ẹ̀ṣẹ̀. Mi ò fi kú rọ ẹnikẹ́ni o, ṣùgbọ́n ẹ̀yin pásítọ̀ tẹ́ wà ń lé, tẹ́ jẹ́ kọ́mọ Yorùbá máa jẹ ìyà búkúbúkú, bóyá ìyá yìí báyìí, bóyá kọ́lọ́n kó ràn wọ́n ọmọ ẹ̀, kó ràn wọ́n ẹbí ẹ̀ lọ́wọ́. Mo ṣe kúrò ní New York ni. Tí n bá sọ pé mo ṣe kúrò ní New York yìí pé mo fly lọ, ayé ti lu jára. A ṣẹ̀ ṣe sáfíìsì tán fún ìyá Janet Fáṣakin lórí Zoom ni. Mo ṣe kúrò ńbẹ̀ ni. Bóyá wọn á wá lọ gbé lọ sílé, torí èmi ní ìsìn mi gba àdúrà kan sinmi sí ilẹ̀ mi. So ìbànújẹ́ tó jù, tó bí mi nínú, tó ká mi lára ni wípé ìyá ìgbìyànjú tiẹ̀ pé ká tiẹ̀ lè délé, kó náà padà lọ sílé, kó lọ sinmi. Most of àwọn ìyá wa tó wà níbí báyìí, bàbá wa tó wà níbí, àfẹn tó bá fẹ́ purọ́, tọ́lọ́run bá fẹ́ nà lẹ́gba ló máa sọ wípé ìlú òyìnbó ti sú òun nínú àwọn ìyá wa àti bàbá wa. Àwọn ẹni tó àfẹ́ tó bá fẹ́ purọ́ òun ló máa sọ wípé ìlú òyìnbó ò sú òun. Ṣé ìyá Janet Fáṣakin, ṣó yẹ kán sí í ségbè? À ń wí gbà yẹn, ẹ̀yin kan kóra yín jọ, ẹ wá bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ burúkú, ọ̀rọ̀ burúkú, orúkọ Ọlọ́run, ẹ wá ń purọ́ bí ẹ pé ẹ̀yin ni wòlíì ayé tàtọ̀run. Ìyá wa Janet Fáṣakin, ṣe mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run náà ni? She's a minister in the church. Mi ò dẹ́nìkẹ́ni lẹ́bi, mi ì dẹ́nìkẹ́ni lẹ́jọ́, ṣùgbọ́n tó ń bí mi nínú ni wípé ńgbà tá à ń ké yìí, ibẹ̀ lẹ ti fún àwọn aráabí láàyè. Àwọn ọmọ tí wọ́n kó ní secretariat Ìbàdàn títí di ọ̀la báyìí, àwọn ẹbí wọn ń japoro. Orúkọ Ọlọ́run lẹ fi bà àwọn ọmọ wọ̀nyẹn jẹ́. Tẹ́ lọ́lọ́run sọ fún yín o, ẹ máa gba lẹ́sìn ní lọ́dọ̀ kú. Irú ikú tó pa ìyá wa Janet Fáṣakin, kò sọ fún pé òun fẹ́ mú lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ mọ̀ wípé ikú tó wá mú Janet Fáṣakin lọ, ògo òjijì ló máa ń jẹ́ fún onígbàgbọ́. Bíbélì wípé Ọlọ́run mú olódodo lọ ṣáájú ọjọ́ ibi, and that is why I love láti lọ sí ibi tó ti ń sìnkú jù, láti lọ sí ibi tó ti ń ṣègbéyàwó, tó ti ń ṣe. Me celebrate birthday, me celebrate wọ́n ń ṣe ní, I don't do it. Máa kówó jọ láti January, tówó yẹn bá ti di time tí mo fẹ́ ṣe birthday mi, màá lọ ṣe fọ́mọ aláìní. And that is why I so much put all my strength and effort in humanitarian humanity. Olówó kan, ọlọ́lá kan wá bá Jésù Olúwa wípé kí ni kóun ṣe kóun tiẹ̀ lè wọjọba ọ̀run? Wò ó, má yọra ẹ̀ lẹ́nu, lọ ta gbogbo nǹkan ìní ẹ̀ kó o sì máa bọ́ àwọn tálákà. Ó bínú lọ níwájú ẹ̀ nítorí pé ó ní ọrọ̀ tó pọ̀, ó ní ọrọ̀ tó pọ̀. Àwa tá a kù sẹ́yìn, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹnìkan wà níbí lónìí, Tèmi Smart, ó ń gbọ́ mi báyìí. A gbé akórajọ, a lọ ṣe program nìbàdàn. Àwa Yorùbá fún ara wọn, wọ́n dẹ̀ ń lu ìròkà mọ́ra wọn, wọ́n dẹ̀ ń wọ́n oríṣiríṣi pé we in fact, I don't want us As Yorùbá, mo fẹ́ ká think, ká jẹ́ kí ọ̀rọ̀ Janet Fashakin, ká jẹ́ kó jà bí ìgbà tá a bá sọ wípé akíkanjú tó lọ lànà fún Yorùbá. Ẹ̀yin tẹ́ ń bínú, tẹ́ ń bára yín jà, tẹ́ ń jà lé ipò, tẹ́ ń tó jẹ́ pé owó lẹ̀ ń rò, tó ẹ bá ti send owó tó jẹ́ pé ẹgbẹ́ ṣe máa fún àwọn tó wà ní ìlú òkun. Ní tó o bá ti jẹ, tó o ti jẹ, ó ti tán. Ìdin ikán ló máa jẹ gbogbo ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká rọ́. Mo dẹ̀ tún ránṣẹ́, I'm sending a message to that baba tó lọ ń fi àṣírí nígbà tá à ń ṣe ẹjọ́ Ìgbòho, tó lọ ń tú káàkiri gbẹ, àgbàlagbà tí ì ṣe ọmọ kékeré, tó gbé fídíò tó lọ ń purọ́. Máa gba lẹ́sìn lọ́dọ̀ kú o, máa gba lẹ́sìn lọ́dọ̀ kú. Bẹ́ẹ̀ ni bàbá mi Wàsíìrì Jìnàdù. Mo fẹ́ fi wákàtí dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn mi pátápátá, lọ́kùnrin àti lóbìnrin. Ìgbà tí Yorùbá Kingdom TV channels tán gbógun tì í, gbogbo ẹ̀yin tí ẹ dúró tì mí, tẹ̀dẹ̀ dúró ti channel Yorùbá, torí channel Yorùbá ni, kì í ṣe ti bàbá àròpọ̀ rẹ̀. Ọlọ́run á dúró tì yín. Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ ti subscribe sí Teletribe náà, Ọlọ́run á dúró tì yín. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ bá mi pín ètò yìí nítorí kó jẹ́ message fún àwọn èèyàn wa. Èèyàn bá ti wá sílùú òyìnbó, kó má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, kó máa rántí ibi tó ti wá. Òun ni ìyá Janet ṣe títí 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 títí. Oko etílé, oko etílé, ẹ máa gbìn nǹkan. There's a lot of people tó ti gain nínú oko etílé yẹn, a lot of people tí mo lè kà, tó jẹ́ wípé wọn ò kì í ọ̀rọ̀ epo wọn, oúnjẹ ṣe o, kò kàn wọ́n mọ́. Ó ti di wọ́n ti mára. Mo lẹ́fọ̀ọ́ sẹ́yìn kùlé mi, ó kàn jẹ́ pé mo wà lókè ni. N bá lọ gbé fídíò kí n lọ kí n gbé kíní lọ ká lọ wo ẹ̀fọ́ lókè. Ẹ̀fọ́ ó wà nísàlẹ̀ lọ́dọ̀ mi bíbá. Ẹ̀yin tẹ̀dẹ̀ wà nílé, ẹ fẹ́ ṣiṣẹ́, ẹ ṣáà fẹ́ máa bí tọrọ jẹ tọrọ mú ni. Ìjọba tó wà ń ta yìí, ṣé ó lè dáa sí? Kò lè dáa. Ẹnìkan á sọ pé bàbá àròpọ̀ rí, àṣẹ wà lẹ́nu yín. Ẹ ti gbàgbé ìlú lé o, kò sówó lóde, obìnrin ń kígbe, ọkùnrin ń kígbe, kálukú ló ń kígbe. Ó ti pẹ́, ó ti pẹ́, kò dẹ̀ lè ní Amẹ́ríkà tí mo wà yìí sàmọ̀ ní nǹkan bíi oṣù mélòó kan sẹ́yìn, ní kí sọ pé ọdún kan sẹ́yìn, tí n bá fi $100 tí n bá mu dé store, n tí màá gbé wá, màá gbé kinní méjì ní báyìí tó ń tó ló báyìí ni. Kì í ṣe Nàìjíríà nìkan. The problem we are having is that the system is not working, and that is why I am still saying this to Bola Ahmed Tinubu. Gba lẹ́sìn lọ́dọ̀ ikú. This is a lawyer. Janet Fashakin is an international lawyer, elite, well read. In fact, she's everything. Abiyamọ dẹ̀ ni Bọ́lá Ahmed Tinubu. Ibi tó wà gan báyìí, àmọ́ bẹ̀. Fídíò kan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ń jáde lọ́spítù. Kí là ń wáyé mọ́? Kí ló wà láyé torí tọlọ́run? Àwọn èèyàn tó wà nílé, nemesis wà o. Ẹ̀yin tẹ́ wà nípò gómìnà, tẹ́ wà ní gbẹ́ngbẹ́, àwọn gómìnà ilẹ̀ Yorùbá gan tí wọ́n gan ju ti Bọ́lá Ahmed Tinubu lọ. Owó tá ń pín, kí náà fi ń ṣe? Ẹgbà lẹ́sìn lọ́dọ̀ ikú. Janet Fashakin ti lọ, ó sọ tiẹ̀ kó tó lọ. Gbogbo yín lẹ máa jẹ breakfast. Kò sí àtúbọ̀tán, ó máa káàṣì. Love ká máa mú gbogbo wa. Bàbá àròpọ̀ ire, love ká máa wà dáadáa o. Tó bá wù ẹ́ kó o ṣe dáadáa, tó bá wù ẹ́ kó o ṣe bí bàbá àròpọ̀ ire. Èmi ń bá ìwọ náà sọ̀rọ̀ kí gbogbo wa gba lẹ́sìn lọ́dọ̀ kú. Ẹ̀yin bá léèyàn tó lé wọn sí gọ́ọ̀mẹ̀ntì, tó láwọn tó wà ní ọ́fíìsì tó jẹ́ pé àwọn náà fọ̀nà hàn olóṣèlú tó ń ba ayé jẹ́ bọ̀run ṣe jẹ́, ẹ sọ fún wọn pé kí wọ́n gba lẹ́sìn lọ́dọ̀ kú o.
Water parted into two. They were able to walk on dry land like this. And their enemy, thinking they can follow suit, decided to follow suit, and they perish inside the water. And I'm saying to you, somebody out there, whoever it is that says you are not going to go, that they're going to hold you captive, that they're going to tie you down, the Lord will drown them in the Red Sea.
BGI TV yìí mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.